Wọ́n kò sí lẹ́.
Ẹdí àbá. Wọ́n ní wọ́n ti jẹ́ nù báwọn máa sọ jìnnà jù bẹ́ẹ̀ lọ. Àwọn àbá àgbáyé àwọn tó gbọ́dọ̀ Ọlọ́run.
Kò sí yàtọ̀ nínú ọ̀rọ̀ tí mi sọ pẹ̀lú ìtumọ̀.
Wọ́n ní ọ̀rọ̀ táwọn sọ pẹ̀lú iṣẹ́ àbá àmúrí sọ kò sí yàtọ̀ ń bẹ̀.
Wọ́n ní súnà àti bídíà lọ́fẹ́ lẹ̀pọ̀.
Ǹjẹ́ súnà àti bídíà lọ́fẹ́ lẹ́pọ̀?
Àbá tí wàá wàhálà ayé wa wípé a bí n ti ń jẹ́ báyìí táwọn ń wí nìyí.
Bàbá tó wá ṣe àlàyé ni pé ń táwọn wí nìyí.
Ó ní gbogbo wa náà láti gbọ́.
Ọ̀gbọ́n náà la gbọ́.
Wọ́n ní pé yóò ṣe rí nu.
Wọ́n ní pé ìṣirí nù ni.
Àbá bá ti sọ tiẹ̀.
Wọ́n ní kí àbá bá tó wọ́n sọ. Assalamu alaikum wa rahmatullahi. Yóò ẹjọ́.
Àbá
Lónìí, mo ti bẹ́ẹ̀ mo fẹ́ wọ́n mú wà kan náà. Mo adúgbò lọ́wọ́ lónìí. Ọ̀pọ̀ta dá wọ́n pọ̀, èmi ò ní ọ̀rọ̀ mi tí mo fẹ́ sọ. Ẹni tí mo fẹ́ wí nílẹ̀ yá àbí ẹni tí mo fẹ́ wí ilé ìlú wọ́n mú dà máa dín múdà máa dọ́ bàtà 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 bàtà. Ọkọ̀ mi mo ti wí ìdílé, àbá àwa orísun máa ti wí, ilé oní ìrẹsì tí mo fẹ́ kó sọ mọ́ pa sẹ̀ríà òkú ṣíṣe ẹ̀sìn gbọ́ òótọ́. Òní lọ́jọ́ òní Ọlọ́run kò tọ́. Wọ́n jẹ wọ́n yẹ ká gbé tọ̀. Torí ẹ̀yà máa gbọ́ òótọ́ ń jẹ́ mi. Tẹ̀mí ń sọ̀ tó kéré bá kórìí rẹ̀ kí lè fẹ́ kórìíra lónìí o. Òkè wa rèé o. Má èmi ìrìn rí kankan máa ń bá àbá wa kọ́ kábùdù ìlú ti wí. Orísun ọmọ tó ti wí. Jẹ́mi fẹ́ kí èmi fẹ́ tẹnu gbogbo ẹ̀yin tẹ́ bí mi ń wò sọ láti kí àbá àgbà. Mo lè rẹ̀ pé wọ́n lọ ṣe ńlọ yá o, ńlọ yá orin orin. Ẹ bá wà mọ̀ ní ọmọ ọba gbogbo ẹ̀ sì mọ́. Ẹ máa bá ń gbé. Ẹ pé òótọ́ ti hàn o. Ó kù ọ̀tọ̀ bá ń sẹ́yìn ẹ̀jẹ̀. Dákun ṣe ìjẹ́ dá àbá àjókòó pẹ́ pọ̀. Èyí márùn-ún náà mo sọ̀rọ̀. Alhamdulillah. جعلنا على ملة الإسلام والمسلمين من قبل اللوح المحفوظ كما الله تعالى به إيمانا رحمة بقوله وآتاني رحمة منه. كما الله إسلام رحمة بقوله يدخل ما يشاء برحمته. كما الله القرآن رحمة وننزل من القرآن ما هو شفاء ورحمة. كما الله توفيق الرحمة ولولا فضل الله عليكم ورحمته ما سقى منكم من أحد أبدا. وكما رسول الله صلى الله عليه وسلم رحمة بقوله وما أرسلناك إلا رحمة للعالمين. وكما المطر رحمة والتي يرسل إياها ذكرى بين يدي رحمته. Lòlú pé mo fi ọ̀rọ̀ méjèèjì tí àǹfààní dáa pọ̀ yìí, mo fi fìdí dé àbá àgbà sílùú Ìwó. Wọ́n ti kọ́ kéwú tí èmi fẹ́ wí méjì, wọ́n ti kọ́ lé kéwú láàárọ̀ yìí ní èdè kéwú. Sábà bíi ti àfa àgbà tó mo fẹ́, mo bẹ náà kí n gbọ́ kan ní tọ́lọ̀ pàdé àfa àgbà lónìí, Ọlọ́run sì mú fẹ́. Ẹ bá àgbẹ̀ lẹ́wọ̀n ìyá ẹ̀. Àyájá ń dákẹ́ fọlọ́. Ẹni Ọlọ́run àlọ́ rẹ̀ o. Àyẹ́bà wúrà kò lè dá ọba tó dá gbogbo ayé lọ́rùn lọ́wọ́. Nígbà nìkan lọ́rùn àbá àgbà. Èmi ìfẹ́ dábàá bàbá bí ọlọ́wọ́ bá dábàá lẹ́yìn Ádámà. Dábò lè dá ìnáṣẹ́ yìí wá sí ara ìyá àwọn ọmọ tí ó ti kọ́ láàárọ̀ ìjọba lọ́kọ̀ bàbá. Ẹ wàá mà tí ó wà kájá ni mú. Ànàlọ́ àná láàmú káàtà. Bàbá àgbà ti mẹ́ta. Sábẹ́ ìlà wàlà yàrá ìkáwé ní àbá.
Ẹ̀jẹ̀ bá di. Ń bọ̀ òun ní ọ̀rọ̀ ọ̀kan. Èmi máa sọ bẹ́ẹ̀ pé wọ́n rẹ̀ o. Màá bí àlá. Ẹ̀yin ọmọdé àlàlẹ́ mẹ́tẹ̀ tí ó. Ẹ̀dẹ́ kó bàrà lọ. Yìí ṣe ìdí tẹ̀ǹjẹ́ náà pàpọ̀. Àbọ̀ máa rí àlàáfíà ní kíkà àlàyé náà máa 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 wù náà bàbá yóò bá lórí àti àti máa.
Taratara ni wọ́n fi ṣe.